Kọ́ mọ́ wa ń jòkó Mọ̀lánà Sheikh Adam níjọ́ náà, wọ́n ní ìgbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ogun Biafra, Murtala Muhammad òun ló kọ́kọ́ lead the first batch. Ibi tí wọ́n ti jáde ní kàntómẹ́ntì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Sùúrùlérè òun ni Balewa Ahmadu Bello àti àwọn tó sáwà ń bẹ ńgbà náà sá, àwọn nìkan tó lè jáde wọn lọ́dọ̀ Sheikh Adam, ó wá ṣàdúà fún wọn, kó wo sáà fún wọn. Bàbá ló sọ, àwọn àgbààgbà wà ń bẹ. Wọ́n ní àwọn wá jáde láti Sùúrùlérè lé wọn, àwọn wá wọnú kàntómẹ́ntì wọn yẹn, àwọn wá débẹ̀, àwọn ti fi sáà báyìí àyànná fìlà, àwọn ṣàdúrà kẹ́ ẹ tó first batch tí ó jáde, kẹ́ ẹ tó jáde níta gbọ́dọ̀ sí i. Bàbá àwọn adébẹ̀, wọ́n lọ́mọkùnrin jẹ́ ń pè Murtala Muhammad, kì í sì yẹn lásán o. Bàbá ní kì í sì yẹn, wọ́n lọ mọ rọ́mùlì